Ni ààrẹ ti tún gbára mí dé. Ọmọ Ọ̀rànmíyàn lọ́yọ̀ọ́ lé Ààrẹ Almaroof. Ẹ tẹ̀lé mi lórí Facebook, Ààrẹ Almaroof TV2 TV1, Ààrẹ Almaroof lórí YouTube, Ààrẹ Almaroof lórí Instagram, Ààrẹ Almaroof lórí TikTok. Ẹ tẹ̀lé mi. Àṣà àti ìṣe òun làwa gbójúlé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ẹ tẹ̀lé mi.
Ok, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò òtútù ti dé o, tí COVID máa ń bá wa jà. Mo fẹ́ ṣe kínní fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí Facebook, TikTok, WhatsApp, each every one of you. Mo fẹ́ kẹ́ listen, kẹ́ wo dáadáa. Ṣẹ̀rí pineapple yìí, eléyìí tí ń pọ́n bọ̀, tẹ́ má jẹ́ kó pọ́n tó yìí, ẹ má jẹ́ kó pọ́n tó yìí. Ṣẹ̀rí size ginger yìí, òun lẹ máa lò. Ṣẹ́ ti rí eléyìí mẹ́ta, eléyìí náà mẹ́ta ló yẹ kó jẹ́, but ẹyọ kan ló wà ìsọ̀gùn, but tẹ́ bá rí mẹ́ta mẹ́ta ni. Ẹ jẹ́ kí n lọ sí second part. Second part rèé. Ẹ wá ru pot yẹn, ẹ wá bu omi cup. Ẹ wo irú cup yìí, ẹ wo irú cup yìí, irú eléyìí sìn. A máa mú cup yìí bíi, jẹ́ kí n wò ná. Eléyìí kò yẹ kó ju bíi kíní lọ. Cup ńlá lélẹ̀, kò yẹ kó ju eléyìí bíi mẹ́ta. Ẹ dẹ̀ lè ṣe ní mẹ́rin náà, but ẹ bá ṣe ní mẹ́rin yẹn, ẹ máa jẹ́ kó jiná dáadáa kó lè tọrọ pẹ̀lú méjì, but pẹ̀lú kíní, torí cup yìí tóbi, ẹ jẹ́ kí n ṣe ní mẹ́ta. Ó ti yé yín. Ẹ kíní náà a fi help ara wa ni. A lot nǹkan ló dáa fún o, a lot nǹkan ló dáa fún. So mo ń bọ̀, this part, second part ni. Now this is the second part, third part lélẹ̀. Ṣètìlẹ́ àwọn ingredient a fẹ́ lò lélẹ̀. Kíní yóò dáa fún tí èèyàn bá ti ń wúkọ́, tó fẹ́ tó fi pé bóyá o fẹ́ ní COVID, or tí ibà bá mú ẹ, tára ẹ bá ń ṣe bákan, ẹ sè é, ẹ sè dáadáa kó gbóná. Tẹ bá ṣe lè gbé sínú fridge, but eléyìí ẹ gbọ́dọ̀ mú ju bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta lọ. Ẹ fún gbogbo ọmọ yín mu. Ẹ get nǹkan tí mò ń sọ. Ṣẹ́ ti rí òòrè? Ẹ jẹ́ kí n mú ní part kọ̀ọ̀kan. Now ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí the large part olélẹ̀. Bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ń bi mí, ó ní bẹ́ẹ̀ máa gèrè. Eléyìí tí ń pọ́n, ẹ ti rí lónìí, ẹ máa gbé báyìí. Aha. Nǹkan tá a nídìí ń bẹ̀, ó ní epo yìí. Ẹ ti rí eléyìí gan ti dàbẹ̀ bó ti fẹ́ máa bàjẹ́. So but mo kàn láti ṣe ni. Ṣé gbogbo eléyìí a need it. You can put this thing in trash. Tẹ́ bá fẹ́ jẹ, you can trash it or not, either one. Tó ti yé? Ṣe bá ti wá rí àwọn eléyìí, nǹkan tá a nídìí rèé o. Ẹ ti rí báyìí, no matter what bóyá rí, nǹkan tá a nídìí rèé. Eléyìí lè máa kó sínú omi. Ẹ ti pé mo ti kó sómi. Mo ti ṣe kínní fáwọn èèyàn ní 2019, ní 2019, 2020, 21 mo ṣe, but mo kàn tó fẹ́ ṣe fún yín kẹ́ ẹ rí dáadáa. Ẹ ní gé jù báyìí lọ. Ẹ ti rí gbogbo gígé ẹ̀ náà rèé, bá ṣe máa ṣe rèé. Pineapple gan ó ti pọ́n jù. Ẹ má lo ètò pọ́n, eléyìí ti pọ́n jù, tó ẹ̀ mọ̀ yín ó ti pọ́n jù. So ẹ má lo ètò pọ́n rárá. Nǹkan tá a kàn nídìí kẹ̀kàn fi mú. Ẹ ti rí gbogbo àwọn èpo lẹ nídìí èpo yìí. Ẹ kàn máa gé apple mọ́, ẹ máa gé apple mọ́, àmì ẹ máa gé pineapple yẹn mọ́. Look at it. So ẹ̀rí báyìí máa ṣe lélẹ́yìí o. Kódà ó dáa fún ìlera gan, ó dáa fún ìlera tó yẹ pé tẹ bá mú, tẹ bá ní ibà, ẹ̀yin ẹ try kíní yìí. Tẹ bá ní ibà, ẹ try yẹ. Now lẹ́yìn yẹn, ẹ wá ṣe báyìí. Ẹ ti rí, mo ti fọ̀ o, mo ti fọ̀, ó ti neat dáadáa. So ẹ ti rí, ẹ mú eléyìí, ẹ máa gé. Mẹ́ta ló yẹ kó jẹ́, but nítorí pé kò pọ̀ nílé, ẹyọ kan tó kù náà lélẹ̀ tó àá máa mú gan. So time tá wà yìí sìn, time kìíní tá à ń wí náà ni o, time ẹ̀ ní. So that is the reason why tẹ ṣe rí i pé mò ń ṣe. Táwọn ọmọ mi bá jáde, tó bá ti wúkọ́ pẹ́rẹ́ báyìí, wọ́n ní, "Daddy, make this a little thing."
Ó ní ṣẹ́tìrì, ó ní mò ń gé yẹn. Bá ṣe máa gé náà lélẹ́yìí o. Ó dàbí eré ni, kì í ṣeré bọ̀. Tó bá try ẹ̀, mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ti béèrè lọ́wọ́ mi pé, ààrẹ, báwo lẹ ṣe kinní yẹn? Àwọn ti gbàgbé odidi pineapple. Ṣe ẹ wò ó ní ṣé lime lè ń pélé ní àbí lemon? Òde mi ṣàmùpọ̀ ọsàn wẹ́wẹ́, òrombó, ọsàn wẹ́wẹ́ àtòrombó, àbí mi ìmọ̀ orúkọ ẹ̀. Mo ṣàmù pé lime and lemon ni. Ẹ ti rí, ó ní mò ń gé yìí o. Ẹ ti rí dáadáa, ẹ rí bẹ́ẹ̀ máa gé ni, ẹni gé ju báyìí lọ. Ẹ ti rí. Ok, ẹ wò, ọsàn wẹ́wẹ́ rè tí wọ́n níbí nìyẹn. Nǹkan tá a really need ni tó ẹ mo yín ṣe kẹ́ ẹ lè rí bí ṣe ń gé sínú ẹ̀. Ṣe ti rí bí ṣe ń gé sínú ẹ̀ nìyẹn? Wàá nìyẹn o. Mẹ́ta ni mo máa gé o. Èyí tí mo gé yẹn gan, torí yẹn ò pé mẹ́ta ni. Mẹ́ta gan ló yẹ kí n gé sínú ibẹ̀ yẹn náà. Ẹ wọ́ ọ̀bẹ tó da, tó sharp. I swear to God, ẹ máa like ẹ. Nǹkan ìbílẹ̀ ni eléyìí táwọn àwọn èrè tó máa bá yín dáṣà, kò séwé kò ségbò, ewé bẹ egbò wà o. Ẹ wò ohun tó lè ọsàn wẹ́wẹ́ rè, ó di mẹ́ta. Bọ̀tẹ́ ẹ bá ti rí kejì yẹn, ẹ lè lu ọsàn wẹ́wẹ́ yẹn mẹ́fà, ẹ máa feel ẹ̀, juice gidi ni. Ẹ lọ Google ẹ̀. Eléyìí èmi ò rí níbì kankan. 2019 tí kìíní yẹn jáde, mo rí pé àà, ìyá bàbá mi máa ń ṣe eléyìí. Kódà kó sick, tọ́nà ọ̀fun ẹ bá ti dry, tó ti rí pọ́nà ọ̀fun ẹ ń gbẹ, o ti kó COVID nìyẹn o. Even kó má kó COVID, tó bá yẹ pé bóyá ibà kan ló fẹ́ mú ẹ, ẹ ti rí. The last part ó rè atalẹ̀, àbí kí ni wọ́n pè, ginger. Ẹ má yẹ kí ẹ má miss nǹkan míì mọ́ o. Àwọn kan máa ń kó àwọn nǹkan míì sí. No, àwọn nǹkan tẹ nídìí ń bẹ̀ gangan lélẹ̀. Màá wá sí another part nísìn. Ẹ jẹ́ kí n gé torí máa pa. Mo fẹ́ kẹ́ rí gbogbo ẹ̀ ní one by one. Tó bá ti jiná tó náà, máa fi hàn yín. Now, oúnjẹ ti rí eléyìí lẹ̀. Ẹ ti pa ti gé ilé àti gé the rest of it agére. Now, ẹ máa dà sí ẹ. That's the third part. Last part lélẹ̀. Ṣe tẹ bá ti rí báyìí, tẹ bá ti ṣe iṣẹ́ ti rí eléyìí sí 10 minutes rẹ tó bá jẹ́ omi tó ṣe kínní, ẹ wá bò padà, but ó ti ń rùn. Tẹ bá ti ń gbóòórùn yẹn, ẹ bò padà fún bíi another 5-6 minutes tó ti yé, tó máa fi jiná dáadáa. Tó bá ti jiná dáadáa, bẹ́ẹ̀ ṣe máa múná rẹ̀. Ṣẹ́ ti rí, ó ti sọ. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀. Mi ò fẹ́ mọ irú ìbà tó mú yín, àbúrò COVID tó wà lọ́nà fún yín. Gbígbóná ẹnìkan máa mú pírílólogójì, ara yín máa lé lọ́wọ́ kan ni. Ọlọ́run yóò bàjẹ́. Ààrẹ Almaroof náà ni o, ọmọ Ọ̀rànmíyàn.